Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀rẹ́ mi sáré ògo, ọ̀gbọ́n sáré ògo, sáré wà wọ ìtọ́nà ògo. Ògo, ògo, ògo Olúwa ni ògo tí mo rí ìtàn lórí pẹ́. Jáìsọ̀nà tó tọ́nà
Gbọ́n wálé tó.
Kò sẹ́yìn tó máa lóhùn ọmọ ṣùpá. Sábàrẹ́ ni tó sọ pé òun ọmọ ṣùpá. Ẹ̀yẹ́ fi sílẹ̀ bóyá ní ìyẹn ò jáde rí. Àfàìmọ̀ bóyá inú ọlẹ́ ló ń gbé. Ìjọba yẹ lórí ilẹ̀ láti lóògbé.
Òṣùpá.
Òṣùpá bá rí bágùn mi, orí bágùn mi tí mi bá ń kọ fújì. Àmàgàgà táwọn nínú nọ́mbà tún ti wá wà pa. Àbáyé kò bá fújì tó ní tó kan lòún jó. Ẹ̀jẹ̀ bó fetí kò ní santa ò ṣe. Èmi àlùjọ tó lè kú
Sí balẹ̀ nìyẹn.
Is a legendary musician that is lyrically fabulous. Ọmọ tẹ̀lé ní gbọ́mú kí ní kò dábọ̀. Ó ní my physical dexterity is too much. Kéré nínú ayé mo ní sí àgbọn. Gbogbo ọ̀run bí ti sá lọ, gbogbo rẹ̀ wá wọlé mi, ọ̀pẹ́ lókun níkù, mo ti do lórí ire. Ọ̀run bí ti sá lọ, gbogbo rẹ̀ wá wọlé mi, ọ̀pẹ́ lókun níkù, mo ti do lórí ire. Gbogbo ọ̀run bí ti sá lọ, gbogbo rẹ̀ wá wọlé mi, ọ̀pẹ́ lókun níkù, mo ti do lórí ire. Ọ̀run bí ti sá lọ, gbogbo rẹ̀ wá wọlé mi, ọ̀pẹ́ lókun níkù, mo ti do lórí ire. Mo ti dolórí ire, mo ti dolórí ire, mo ti dolórí ire. Gbogbo mi ti sálọ, orí wa wọlé mi, ọ̀pẹ́ lókun. Gbogbo mi ti sálọ, orí wa wọlé mi, ọ̀pẹ́ lókun.
Bàbá mi. Lókùlókù fojú dàrú. Ìyá kọjá lọ́kọ̀ lẹ́sọ̀. Lókùlókù fojú dàrú. Ìyá kọjá lọ́kọ̀ lẹ́sọ̀. Bí gúdúgúdú kò wá lẹ́jọ́ lọ sájò. Bàtà lè bá ṣojú bá òbẹ̀lẹ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni kò papọ̀ egungun dádúró. Ó yàtọ̀ sọ̀rọ̀ sẹ́ni pé kò jọra wọn. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni kò papọ̀ orí egúngún dádúró. Ó yàtọ̀ sọ̀rọ̀ sẹ́ni pé kò jọra wọn. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àlùkò. Òṣùpá ó ká máa dúpẹ́ lọ́wọ́ ọba. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Òṣùpá ó ká máa dúpẹ́ lọ́wọ́ ọba. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó tún wá pé fún. Ọ̀jọ̀gbọ́n tó yẹ pété tààbà. Òṣùpá tó tún wá pé fún. Ọ̀jọ̀gbọ́n tó yẹ pété tààbà. Kújẹ́ ìdè abájẹ́ lọ́la. Tàyídé ó kú lọ original template. Kújẹ́ ìdè abájẹ́ lọ́la. Tàyídé ó kú lọ original template. Síkírù Àyìndé abájẹ́ lọ́la. Àyìndé ó kú àkọ́kọ́ ló ṣe é bẹ́ẹ̀. Àyìndé abájẹ́ lọ́la ó. Àyìndé ó kú àkọ́kọ́ ló ṣe é bẹ́ẹ̀. Ọbẹ̀ táyìndé abájẹ́ lọ́la. Èyí tó ṣe é sílẹ̀ ló wá ń jọ ọ̀la. Ọbẹ̀ Àyìndé abájẹ́ lọ́la ó. Èyí tó ṣe é sílẹ̀ ló wá ń jọ ọ̀la. Bàbá wọn ṣe bí ẹkú tó ń ṣe bí ìlòrò. Wọ́n ṣe bí òkìtọ́ ló láàyò. Mọ̀nàmọ́ná fojú tọ́ka lè ní ìṣọ̀ká. Àmọ̀tẹ́kùn fojú tẹkùn ní kì í ṣẹ́kùn. Ṣe bí kọ́ ṣe bí eré ní ibi tí ó. Àwọn mi kì í dàbí àyìnlẹ́ ogún o. Tí bá lọ tó kọ́ máa jẹ̀ lọ. Fújì music, Fújì music yóò. Tàbí máa túmọ̀ fújì mi. Àlùkò, àlùkò, àlùkò. Ẹ̀rọ bí Fújì music, Fújì music yóò. Tàbí máa túmọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.